Ìbà Ọlọ́run ọba, Ọlọ́run ọba ọba ìgbà gbogbo, ìbà rẹ o. Ọlọ́run ọba òrànmọ níṣẹ́ fàyàtì, ọba aládé àlàáfíà tí kò sí ohun tó ṣe tó le fún láti ṣe. Ọlọ́run ọba tó jẹ́ pé gbogbo ìgbà náà ló máa ń dára. Ọlọ́run ọba tó lágbára lórí gbogbo ohun tí ń mí pátápátá. Ọlọ́run ọba tó lágbára lórí àwọn nǹkan tí kò mí. Ọlọ́run ọba tó lágbára lórí ilẹ̀, tó lágbára lórí òkun, tó lágbára lórí ọ̀sà. Ọlọ́run ọba tó dá òkun ní alágbára, tó jẹ́ wípé kò sí bí nǹkan ọ̀hún ṣe lè lágbára tó, òkun lágbára àti wọ̀nì. Gbogbo ẹranko tó tóbi jù ní orílẹ̀ ayé inú òkun lẹ́ẹ̀tì bá, kò sì sí ìnira kankan tí ó ń dé bá wọn nínú òkun. Ó tún wá dá ọ̀sà náà tó jẹ́ àbúrò òkun, tó jẹ́ pé gbogbo omi lórílẹ̀ ayé yìí pátá nígbà wọ́n bá darí lọ sí gbogbo odò láríwá ní gúúsù, níwọ̀ oòrùn, nílà oòrùn, wọ́n ó darí sínú ọ̀sà ni, wọ́n ó sì darí sínú òkun. Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan tí ó jẹ́ pé bí wọ́n bá lọ bí wọ́n bá bọ̀, wọ́n ó máa yípo káàkiri ayé ni. Kò sí òpin fún ọlá Ọlọ́run ọba. Wá dá wa ní ọlá àìnípẹ̀kun o, Ọlọ́run ọba, pẹ̀lú ìbà fún Ọlọ́run Olódùmarè tí kò sí ohun tó ṣòro fún láti ṣe. Náà ni àwa ọmọ yín tún fi ń kí yín káàbọ̀ sórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá lónìí níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Baṣọ̀run nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí náà láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Ẹ máa bá wa bọ̀. Nǹkan kan ń kùn bí iná ṣe lọ.
UPS.
Okay. Kí la sọ ń jẹjọ náà?
Continuation of the previous one.
No. Ní olóòtú ètò Bàọ́lọ́jì ní Yorùbá, Aishat Ọládẹ̀jọ ní ọlọ́wọ́ bọ́tìnì wa fún tòní. Àwọn tá a jọ wà nù yàrá ìgbóhùnsáfẹ́fẹ́, Samuel Ajayi, bó ní nǹkan?
Dáadáa ni o, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo tẹ̀sí ń gbọ́kàn ní Olúyọ̀lé 98.5 FM. Samuel Ajayi lórúkọ tèmi.
Barakat Abdulsalam ní akéde ètò tó pè wá wọlé sórí ètò. Ìdòwú Ṣekoni, mo kí ọ dáadáa, àjọ wà nù yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ni. Lórí ètò Bàọ́lọ́jì ní Yorùbá ń jẹjọ, a ṣàlàyé ohun tí à ń pè ní ìbágbàmu ní kíkún. A sọ fún wa wípé ìbágbàmu òun náà ni ìgbà tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí, ẹranko, ewéko tí wọ́n bá ń bá ìgbà tí ó wà ní agbègbè wọn mu. Ooru mú ni o, òtútù mú ni o, ó tún wá fẹ́ ṣe bí ọyẹ́ tàbí òjò ló ti ẹ̀rọ, wọ́n máa ń bá ìgbà mu ní gbogbo ìgbà ni. A ṣàlàyé rẹ̀ ní Yorùbá tó sì yé wa yékéyéké. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ẹ mọ̀ pé ọ̀rìn kínníwín Yorùbá làwa máa ń lò láti ṣàlàyé bàọ́lọ́jì tí yóò sì máa yé wa. Yorùbá tí à ń gbọ́ lójoojúmọ́ tí kò ní le fún wa láti lè fi òye gbé ohun tá à ń ṣàlàyé, òun náà ni a máa ń lò láti dára wa lẹ́kọ̀ọ́. Lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí, àkòrí tá a mú wá ó ní í ṣe pẹ̀lú ohun tí a ti máa ń gbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n bá a ṣe wá máa ń gbọ́ wọn tẹ́lẹ̀ ń, a mọ ìtumọ̀ rẹ̀ jinlẹ̀jinlẹ̀. Àwa fẹ́ ṣàlàyé rẹ̀ ní ọ̀kúnkúndùn lónìí. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín torí nígbà míì díẹ̀ nínú àkòrí tá a fẹ́ ṣàlàyé lónìí ó lè fẹ́ mọ mú ẹ̀rù bà wá. Torí pé gbogbo wa náà ni a fẹ́ mọ sẹ̀mí nílé ayé, kò sẹ́ni kankan tó fẹ́ papòdà.
gbé wá lónìí Báyìí tí wọ́n máa dẹ́rù bèmí gan tí mo wà bí.
Mọ́ jẹ́ ń dẹ́rù bọ́, ẹ̀rù ò kì í bọmọ Ọlọ́run. Ṣé ẹ rí, kí n kọ́kọ́ fi ti ìlànà ẹ̀sìn wò. Gbogbo ẹ̀sìn lórílẹ̀ ayé yìí ni wọ́n ní ìgbàgbọ́ wípé kò sí nǹkan tí títàn ò ní dé bá. Títàn ò dé bá gbogbo ìṣẹ̀dá abẹ̀mí lórílẹ̀ ayé. Títàn ò dé bá èèyàn, títàn ò dé bá ẹranko, títàn ò dé bá àwọn ewéko. Kódà oòrùn gan títàn ò dé bá. Bí gbogbo àwọn ẹ̀sìn lórílẹ̀ ayé bí wọ́n ṣe ní ìgbàgbọ́ nù. Kí wá ní ìmọ̀ ìjìnlẹ̀ sọ nípa rẹ̀ nígbà tí títàn bá dé bá àwọn ìṣẹ̀dá abẹ̀mí? Ṣé ìyún túmọ̀ sí pé kò sí ìrìn ìlànà kankan tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí títàn bá bá wa nù? Ǹjẹ́ ìpapòdà ǹgan ni òpin ohun gbogbo bí? Kí ni bàọ́lọ́jì sọ nípa rẹ̀? Ǹjẹ́ nínú ẹ̀sìn àti àwọn àṣà lóríṣiríṣi ní orílẹ̀ ayé, oríṣiríṣi àṣà lórílẹ̀ ayé ni wọ́n ní ìgbàgbọ́ wípé Tí àwọn èèyàn bá papòdà àbí tí àwọn ewéko àbí àwọn ẹranko bá papòdà, wọ́n á papòdà pátápátá, kò sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ yọ mọ́. Àwọn ẹ̀sìn fi yé wa wípé paradíṣe wà, pé tí àwọn èèyàn bá papòdà, wọ́n lọ sí paradíṣe àbí kí wọ́n lọ sí ìdàkejì. Àkòrí tí mo mú wá lónìí yóò fún yín ní àwọn kókó tí ó jẹ́ kí ọkàn yín kó fẹ́ pín yẹlẹyẹlẹ wípé àà, ṣé ẹ̀sìn ṣé ò wá mọ ohun tí ń sọ ni àbí àṣà ni kò gba nǹkan tí ń sọ. Ṣé ẹ rí kí a kọ́kọ́ mú wá fún wa wípé àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n nímọ̀ ìjìnlẹ̀ jinlẹ̀ jinlẹ̀, ẹ rí pé àwọn míì nínú wọn, wọn kì í nígbàgbọ́ wípé bóyá nǹkan kan wà tí tún ń jẹ́ wípé bóyá paradíṣe wà, ọ̀run rere àbí ọ̀run ìdàkejì. Kódà àwọn kan nínú wọn ò nígbàgbọ́ nínú pé Ọlọ́run ọba wà. Ìdí tí ó fi máa ń fẹ́ jọ bẹ́ẹ̀ ó wà nínú àkòrí tá a mú wá lónìí. Ìdí tí àwọn kan fi máa ń nígbàgbọ́ pé bóyá kò sí ọ̀run rere àbí kò sí ibi kankan tí ń jẹ́ ọ̀run, tó jẹ́ pé tí gbogbo nǹkan bá ti tán, ó tán náà nù. Kí gan ni máa ń ṣẹlẹ̀ sí àwọn ìṣẹ̀dá abẹ̀mí nígbà tí wọ́n bá papòdà? Òun náà ni a mú wá sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Ẹ lè wò wá níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5fm, facebook.com/oluyole98.5fm, facebook.com/oluyole98.5fm. Ẹ lè darapọ̀ mọ́ wa ní orí Biology in Yorùbá Facebook náà. Ẹ lọ máa follow wa. Gbogbo àwọn clips tó wà lórí page yẹn yóò dá yín lẹ́kọ̀ọ́. Ẹ lọ máa follow wa ní Facebook, Biology in Yorùbá. Ẹ like page wa, Biology in Yorùbá. Ó wà ní YouTube náà, Biology Yorùbá ní YouTube, Biology Yorùbá. Biology bíi ti èbó lẹ́ẹ̀tẹ̀, Biology, Biology in Yorùbá ní Facebook, Biology Yorùbá ní YouTube. Ẹ lọ máa subscribe sí page wa, ẹ rí àwọn clip ńbẹ̀. Àkòrí tí mo mú wá lónìí ó tún lé fùrù kọ̀kọ̀ sí wa. Ẹ máa bá wa bọ̀. I want to come from the angle of energy.
Okay.
Is energy, kí ni law? Àní òfin.
Energy can either be.
Energy is neither created nor destroyed. So law of thermodynamics. I will ask you.
Okay. You ask me the English or you have ask me to state it?
English. English.
Okay.
Pé tí n bá ti mẹ́nu bà pé òfin ìyípadà agbára, ó sọ nǹkan kan fún wa.
Okay. Okay.
Wọ́n ní Sàámú bá ń gbóhùn sókè, kí ló wí? Studio live. Ohun tí mo mú wá lónìí ó jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan lórílẹ̀ ayé pátá wọ́n ń yípo ni. Pé tí a bá rò bí títàn dé bá nǹkan kan, títàn ò sì tún tíì dé bá. Èyí túmọ̀ sí pé kò sí títàn oní pátápátá porongodo fún gbogbo ìṣẹ̀dá abẹ̀mí tí ń bẹ láyé. Ìyípo ni gbogbo wọn ń yípo. Tí ẹnìkan bá papòdà, kò túmọ̀ sí wípé nínú bàọ́lọ́jì títàn dé bá ẹni hùn. N tí àkòrí tá a mú wá lónìí ń sọnù pé tí ẹnìkan bá papòdà, yálà ewéko ni, ẹranko ni àbí arúgbó, tí a máa ń sọ, tá a máa ń rò bóyá títàn dé bá, kì í ṣe pé títàn dé bá àwọn nǹkan tó bá papòdà pátápátá nínú bàọ́lọ́jì. Ohun tí bàọ́lọ́jì sọ nípa kí títàn dé bá ìṣẹ̀dá abẹ̀mí á sọ, àti àwọn ohun kan mìíràn tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n bá papòdà tí wọ́n tún wúlò fún. Ṣé ẹ mọ̀ pé nínú àbùdá tí a fi dá ìṣẹ̀dá abẹ̀mí mọ̀, Mr. Niger DCA, ìpapòdà yóò dáa fún ọ.
Characteristics.
Ìpapòdà wà lára tí a fi máa ń mọ ìṣẹ̀dá abẹ̀mí.
Death.
Gbogbo ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n gbọ́dọ̀ papòdà. Tí wọ́n bá wá papòdà, ǹjẹ́ òpin nu? Ǹjẹ́ ìpapòdà ni òpin ìṣẹ̀mí wọn bí? Ohun tí a fẹ́ ṣàlàyé lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí nù. Lórí Facebook, Michael Popoola ó ní good job. Ẹ ṣeun o.
Thank you.
Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5fm. Ẹ jẹ́ kí n ti ibi òfin ìyípadà agbára ta túmọ̀ sí òfin agbára wò ó. Òfin agbára mẹ́ta sí mẹ́rin ni wọ́n. Ṣùgbọ́n ní ibi ilé ẹ̀kọ́ girama, méjì sí mẹ́ta ni wọ́n ó sọ fún wa. Alákọ̀ọ́kọ́ nínú òfin agbára ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a mú wá sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. Ẹ rí i pé mò ń họ lẹ́bẹ̀ẹ́ ẹ̀bá ni bí ẹni tí ó fẹ́ jẹ àmàlà.
Òfin agbára. That's the law of thermodynamics.
Yóò dáa fún ọ Sàámú. Mo nífẹ̀ẹ́ sí bó ṣe já sí fún mi. Law of thermodynamics, òun náà ni òfin ìyípo padà agbára.
Òfin ìyípòpadà agbára, òun náà ni law of thermodynamics. Òfin tí ń sọ fún wa wípé agbára kò yẹ ṣe pé ipò ọlọ́gbọ̀nrangandan ni agbára wà. Ó sì ń sọ fún wa wípé kò sí nǹkan kan tí ó lọ tààrà láyé. Nothing is straight on earth. Gbogbo nǹkan tó bá lọ sí ọ̀tún yóò lọ sí òsì, yóò lọ sókè, yóò lọ sílẹ̀ ni. Kò sí nǹkan kan tí ó tọ́ wípé ó lọ tààrà nílé ayé. Ní tí òfin ìyípòpadà agbára ń sọ fún wa nu wípé nǹkan á máa yí padà. Law of thermodynamics. Sàámú, kí wá ló wí?
Oh, O fẹ́ kí n sọ?
Bẹ́ẹ̀ ni, torí ìwọ ló kọ́kọ́ sọ èèbó rẹ̀.
Yes, so basically the law of thermodynamics, like you said, there are about two to three, depending on your, if you're in secondary school, they'll give you like two or three.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But higher institutions will give you like four or five. But basically, the first law is that energy can neither be created nor destroyed.
Òfin ìyípòpadà agbára alákọ̀ọ́kọ́, òun náà ni Sàámú sọ fún wa ní fẹ̀rẹ̀fẹ̀tẹ̀. Ó wí pé agbára kò ṣeé mú wá sí ayé, kò sì ṣeé parun. A lè pa agbára run, a sì lè mú tuntun wá sí orílẹ̀ ayé. Èyí túmọ̀ sí pé bí nǹkan ṣe wà ní ayé, iná ni wọ́n ń wà. Tí agbára bá jẹ́ wípé ìdá 100 ni, kò ṣeé pa, kò sì ṣeé fi kún, a lè fi kún, a sì lè pa. Nǹkan tó lè ṣẹlẹ̀ sí agbára ni wípé kó máa yí padà.
Conversion.
Energy can only transit from one form to another. Agbára lè máa yí padà láti ibìkan sí ibìkan ni, kò ṣeé parun, kò sì ṣeé mú wá sí ayé ní titun. Èyí túmọ̀ sí pé ìṣípòpadà nìkan ni ó ń ṣẹlẹ̀ lórílẹ̀ ayé. Gbogbo wa náà la máa ń sọ pé a bí ọmọ tuntun, ìṣípòpadà ló wáyé. Bákan náà tí ìṣẹ̀dá abẹ̀mí kan bá papòdà, ìṣípòpadà ni ó wáyé fún un, kì í ṣe wípé títàn ti dé bá. Kí wá ló ń ṣẹlẹ̀ tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí bá papòdà? Òun náà ni àkòrí tí a mú wá sórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí yóò ṣàlàyé ohun tí a mọ̀ sí decomposition, decay. Òun náà tún ni à ń pè decomposition tàbí decay. Àgbéyẹ̀wò ìjẹrà àti àwọn ajẹòbu. Àgbéyẹ̀wò ìjẹrà àti àwọn ajẹòbu. Decomposition, a tún lè pè ní decay and saprophytes. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí a mọ̀ sí ajẹòbu, àwọn náà ni à ń pè ní saprophytes.
Fight.
Torí pé nǹkan tó bá ti bu, òun ni wọ́n máa ń fi ṣe oúnjẹ tiwọn. Kì í wá ṣe gbogbo wọn náà ni wọ́n máa ń fi ohun tó bá ti bu ṣe oúnjẹ. Ìmíì nínú wọn ni ó máa ń jẹ́ kí nǹkan bu. Iṣẹ́ oníkálukú yàtọ̀ ní orílẹ̀ ayé. Ìmíì nínú àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí à ń pè ní ajẹòbu yìí, wọ́n máa ń jẹ́ kí nǹkan kó bàjẹ́ ni, kó di títà ni, kó bu. Àwọn mìíràn nu wọ́n sì ń fi ṣe oúnjẹ. Kí ni ìdí tí wọ́n fi máa ń fi ṣe oúnjẹ? A sọ̀rọ̀ dé orí igúngan tá a mọ̀ sí vulture.
Vulture, yes.
Ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá.
Network is slow. Can you going to stop? Go?
Ṣé the recording?
No, the
Since it has stopped.
it is stop like what I say. It is stop. Oh.
Ó ti stop.
It is stop. Your hand is not moving.
Ó ti sọ mí di station. Ó ti stop. Maybe the network is the problem. We'll upload it for them. Shall we?
Yeah.
Tí a bá ń sọ̀rọ̀ nípa ìjẹrà tá a mọ̀ sí decomposition, èyí ni ohun tí ó máa ń ṣẹlẹ̀ sí àwọn ìṣẹ̀dá abẹ̀mí nígbà tí títàn bá dé bá wọn. Tí ìṣẹ̀dá abẹ̀mí kan bá papòdà, kì í ṣe wípé títàn ti dé bá ìṣẹ̀dá abẹ̀mí òun pátápátá. Ìṣípòpadà agbára ló wáyé nígbà tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí, ewéko, ẹranko àti àwọn kòkòrò àìfojúrí, gbogbo wọn náà ni wọ́n máa ń papòdà. Tí wọ́n bá wá papòdà tán, ìṣípòpadà kan ló dé bá wọn. Wọ́n ó tún máa lọ ṣe ẹ̀mí ní ibòmíì ni. Ibòmíì tí wọ́n ó ti máa ṣe ẹ̀mí kì í ṣe pé ayé mi. Mm-mm. Ìṣẹ̀mí mìíràn tí wọ́n ó máa ṣe, ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn kòkòrò àìfojúrí tí ń bẹ nínú wọn àti tí ń bẹ nínú ara wọn. Ìjẹrà, òun náà ni ọ̀nà tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí lọ́kan òjọ̀kan tá a mọ̀ sí dead organic materials. Tẹ́ bá ti gbé organic, kì í ṣe kírímù tí ẹ fi ń para ni wọ́n ń pè ní organic.
Torí èèbó ti di èyí tí à ń tún rọ ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tẹ bá gbọ́ organic nínú biology, èyí ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá abẹ̀mí àbí ohun tó bá ti ní í ṣe pẹ̀lú èròjà ìṣẹ̀dá abẹ̀mí, òun ni wọ́n ń pè ní organic nínú biology o. Bóyá ewé ni o, bí ẹranko ni o, gbogbo ohun tó bá ti ní í ṣe pẹ̀lú ìṣẹ̀dá abẹ̀mí ni wọ́n ń pè ní organic nínú biology. Tẹ wá rí decomposition tí à ń sọ yìí, ó ní nígbà tí òpin bá dé bá àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n sì tún wá ń gba ìlànà gígé sí wẹ́wẹ́ mìíràn kọjá, tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ti papòdà, tí ara wọn tí ó jẹ́ odidi tó wá di pé ó ń pín wẹ́wẹ́, ó ń pín wẹ́lẹ́wẹ́lẹ́ láti túbọ̀ pèsè agbára fún àwọn nǹkan mìíràn tó ń bẹ lórílẹ̀ ayé. Èyí túmọ̀ sí pé tí ìṣẹ̀dá abẹ̀mí bá papòdà, ó tún máa ń pèsè agbára fún àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn lórílẹ̀ ayé. Ìṣípòpadà agbára ni. Death of an organism is not the end of its life. It is the beginning of energy release or energy transition or transformation. Energy is transformed when an organism dies. N tí à ń gbìyànjú àti máa sọ fún wa nìyẹn. Ìṣípòpadà agbára ni. Torí pé agbára ń pòyì ní orílẹ̀ ayé ni. Agbára ń pòyì lórílẹ̀ ayé ni. Ṣé wàá rí ìjẹrà ó ṣe kókó kí àwọn nǹkan lórílẹ̀ ayé lè lọ bó ṣe yẹ kí wọ́n lọ. Ṣé ẹ rí tí a bá ní pé kí ìjẹrà kí a wò dáadáa, torí pé nínú ìmọ̀ ìjìnlẹ̀, iṣẹ́ tí àwọn kan tí wọ́n wulẹ̀ ń ṣe láyé wọn ni pé kí wọ́n máa ṣe ìwádìí lórí nǹkan tí ń mú kí nǹkan jẹrà àti ọ̀nà tí àwọn nǹkan ń gbà jẹrà. Àwọn kòkòrò àìfojúrí wọ́n ní iṣẹ́ pàtàkì láti kó nínú ọ̀nà tí ìjẹrà ń gbà wáyé. Ká mú un láti ọ̀dọ̀ àwọn ewéko. Ṣé ẹ rí tí àwọn ewéko tí wọ́n bá papòdà, ìpapòdà àwọn ewéko bẹ̀rẹ̀ láti orí kí ewé wọn máa rẹ̀ sílẹ̀. Ìrẹ̀sílẹ̀ ewéko.
Withering of leaves.
Bẹ́ẹ̀ ni, tí ewéko àwọn ohun ọ̀gbìn bá ti ń rẹ̀ sílẹ̀, wọ́n máa bọ́ sí orí yèèpẹ̀. Tí àwọn ewéko yìí bá ti ń bọ́ sí orí yèèpẹ̀, àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n wà nínú yèèpẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n fi mọ̀. Òòrùn ó máa pa mọ́bẹ̀, òjò ó sì máa pa. Àkọ́kọ́ nínú àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí yóò gba ìta lólobó wípé ewé ti jábọ́ ní sórí yèèpẹ̀ náà ni àwọn ekòló wà.
Earthworm.
Ekòló yóò sì fa ewé yìí bọ́ sí abẹ́ ilẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé lórílẹ̀ ayé ewé yìí ti papòdà, ó tún bẹ̀rẹ̀ ìṣẹ̀mí mìíràn ní abẹ́ ilẹ̀ nínú yèèpẹ̀ nù o, tí a mọ̀ sí energy transformation. Èyí túmọ̀ sí wípé olùrànlọ́wọ́ òun ni ekòló jẹ́ nínú ìlànà ìjẹrà. Olùrànlọ́wọ́ ni, òun gangan fúnra rẹ̀ kì í ṣe ajẹ òbu, ṣùgbọ́n olùrànlọ́wọ́ ni ó jẹ́. Earthworm aids decomposition. Ṣé wàá rí àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n máa ń jẹ́ kí nǹkan tètè jẹrà gangan? Àwọn ni kòkòrò àìfojúrí bacteria àti fungi tá a mọ̀ sí ìran olú. Fungi tá a mọ̀ sí ìran olú àti kòkòrò àìfojúrí bacteria. Ṣé ẹ rí bá a ṣe ń họ́ lẹ́bẹ̀ẹ́ bàbá kó lè mọ yé wa. Ìlànà yìí ó ṣe pàtàkì fún àwọn àgbẹ̀ dáadáa, ó sì ṣe pàtàkì fún àwọn èèyàn náà. Ṣé ẹ rí nínú ìpínwẹ́wẹ́ àwọn ohun abẹ̀mí láti tún pèsè agbára, tí wọ́n bá ti bi yín pé kí ni wọ́n ń pè ní decomposition, ẹ̀yin ẹ ṣáà ti mọ̀ pé tí nǹkan bá ti papòdà, yóò tún padà pín sí wẹ́wẹ́ láti tún pèsè agbára fún orílẹ̀ ayé ni. Nǹkan tí ìjẹrà ní í ṣe pẹ̀lú nù. Ìjẹrà tẹ́ ń rí un, tẹ́yin ó máa fi ọwọ́ bomú, tẹ́ máa fọwọ́ lémú wípé ah, kíní yìí ó rùn o. Nǹkan tí ó ń ṣe ni pé ó ń túnbọ̀ pèsè agbára fún orílẹ̀ ayé. Ìlànà àkọ́kọ́ nínú ìjẹrà gbogbo nǹkan tí a mọ̀ sí abẹ̀mí, organic material, òun náà ni abẹ̀mí. Ìpele àkọ́kọ́ nínú ìjẹrà wọn, òun náà ni a mọ̀ sí fragmentation. Èyí ní í ṣe pẹ̀lú ìpínwẹ́wẹ́ odidi, nǹkan tó jẹ́ odidi, ìṣẹ̀dá abẹ̀mí tó jẹ́ odidi tó papòdà yóò wá máa pín sí wẹ́wẹ́, yóò máa pín sí wẹ́wẹ́. Ìlànà àkọ́kọ́ nù, òun la mọ̀ sí fragmentation. Ìlànà kí ohun tó jẹ́ abẹ̀mí tó papòdà kó pín sí wẹ́wẹ́. Odidi ló wà nígbà tó papòdà, ṣùgbọ́n yóò pín sí wẹ́wẹ́. Ìlànà tí máa ń jẹ́ kí ìpín sí wẹ́wẹ́ ohun tó papòdà yìí ó wáyé, oríṣiríṣi nǹkan ló máa ń ràn lọ́wọ́. Ẹ wo ewé Tí ó jẹ́ ewé ńlá tí ó padà jábọ́ lára igi hùn, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹrà, òun náà ó máa pín wẹ́wẹ́ ní ìgbà ńlẹ́ rí pé ewé yìí ó bẹ̀rẹ̀ sí ní lu fótóró fótóró. Téwé yìí bá ti bẹ̀rẹ̀ sí ní lu fótóró fótóró, yóò di pé yóò pín wẹ́wẹ́. Tó bá ti pín wẹ́wẹ́, fragmentation ti dé bá nu. Kí ló máa ń jẹ́ kó pín wẹ́wẹ́? Àwọn kòkòrò kéékèèké àti kòkòrò àìfojúrí, insects and microorganisms, àwọn ni wọ́n máa ń jẹ́ kí àwọn nǹkan pín sí wẹ́wẹ́. Ṣùgbọ́n ní ara àwọn tí wọ́n jẹ́ ẹranko fún bí èèyàn àbí àwọn ìṣẹ̀dá abẹ̀mí ẹranko mìíràn bí ewúrẹ́, ajá, ohun tí ó máa ń jẹ́ kí ìpín sí wẹ́wẹ́ wáyé yàtọ̀ ní ara ti àwọn èèyàn. Tí ìṣẹ̀dá abẹ̀mí bá ti papòdà, tí ẹranko bá papòdà nísìn, àti inú wá òun ní ìpín sí wẹ́wẹ́ ó ti dé bá. Àti inú wá òun ní ìpín sí wẹ́wẹ́ ó ti dé bá ìṣẹ̀dá abẹ̀mí tí ó jẹ́ ẹranko. Ṣe rí i pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ wà lára ìpín sí wẹ́wẹ́ ìpapòdà àwọn ewéko àti ẹranko? Tí ewéko bá papòdà, ìpín sí wẹ́wẹ́ rẹ̀ ó wáyé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn kòkòrò ẹlẹ́sẹ̀, kòkòrò kéékèèké, insect, àti kòkòrò àìfojúrí.
Microorganisms.
Ṣùgbọ́n tí àwọn èèyàn àbí àwọn ẹranko mìíràn bá papòdà, àti inú ni ìpín sí wẹ́wẹ́ ti máa ń wá. Nígbà tí ìpapòdà bá wáyé fún àwọn ẹranko, àpẹẹrẹ rẹ̀ èèyàn, nítorí kọ́kọ́ máa ṣẹlẹ̀ ni pé ẹ̀jẹ̀ yóò kọ́kọ́ dì káàkiri inú iṣan, ẹ̀jẹ̀ ò ní lọ mọ́. Tẹ́jẹ̀ ò bá ti lọ mọ́, èyí túmọ̀ sí pé n tá mọ̀ sí oxygen, afẹ́fẹ́ náà ò ní lọ mọ́. Àwọn oje ayáṣẹ́ tá a mọ̀ sí enzyme, àwọn ni wọ́n ó kọ́kọ́ máa dojú ìjà kọ àwọn ẹ̀yà ara, wọ́n ó kọ́kọ́ máa yòrò àwọn ẹ̀yà ara, wọ́n ó dissolve àwọn organs. Life after death tí mo dọ́gbọ́n ṣàlàyé yìí o. Decomposition sì ni ó ń jẹ́ kó yé wa bí àwọn nǹkan ṣe ń lọ, pé tí ìpapòdà bá ti wáyé fún ìṣẹ̀dá abẹ̀mí, yálà ẹranko, ohun tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé àwọn oje enzyme tí ń bẹ ní ara rẹ̀, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yòrò àwọn ẹ̀yà ara tí ń bẹ nínú ara kí àwọn kòkòrò àìfojúrí náà tó wá gba ìjọba ara. Àti inú òun ni wọ́n ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ẹ̀yà ara kó tó di pé yóò dé ìta. Process of decomposition nìyẹn. Mo ti sọ ti ara ewéko, àwọn kòkòrò kéékèèké tá a lè fojú rí àti àwọn èyí tí a lè fojú rí ni ó bẹ̀rẹ̀ tiwọn.
Ewéko.
Ṣùgbọ́n lára àwọn ẹranko bíi èèyàn, àwọn oje tí ń bẹ nínú ara, enzyme, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ẹ̀yà ara láti inú. Tí wọ́n bá sì bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ẹ̀yà ara láti inú yìí, èyí ni yóò fa kí ìṣẹ̀dá abẹ̀mí tó papòdà yẹn kó wú, tá a mọ̀ sí bloating. Fragmentation ó ní ìpele àkọ́kọ́. Ṣé wá rí nígbà tí fragmentation yìí bá wáyé tán, ìmíràn ó tẹ̀lé tá a mọ̀ sí catabolism. Ó ní ìpele ìjẹrà tó jẹ́ pé àwọn kòkòrò àìfojúrí àti àwọn ìran olú, wọn ó gé àwọn èròjà tí ó tún tóbi díẹ̀, wọn ó tún gé wọn sí kéékèèké. Mólékù àwọn èròjà náà ni wọn ó gé sí kéékèèké. Ìbí ni yóò sì fa kí àwọn ọ̀rá tí ń bẹ nínú ìṣẹ̀dá abẹ̀mí tó papòdà yìí kí wọ́n di gígé sí wẹ́wẹ́. Wọ́n ó tún bọ̀ gé sí wẹ́wẹ́ ni. Èyí ni à ń pè ní catabolism during decay. Ìgésí wẹ́wẹ́ méjì ló ti wáyé báyìí, fragmentation àti catabolism. Lórí Facebook, Samuel Ọ̀sán, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ ṣé fún gbígbé èdè Yorùbá lárugẹ. I'm happy for this program. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín. Lórí Facebook, ẹ̀yin náà la darapọ̀ mọ́ wa, facebook.com/Oluyole98.5FM, facebook.com/Oluyole98.5FM. Ṣé ẹ rí tí àwọn kòkòrò àìfojúrí tí wọ́n bá ti ń jẹ àwọn ìṣẹ̀dá abẹ̀mí tó papòdà yìí láti túnbọ̀ pèsè agbára, nínú ibẹ̀ ni àwọn náà sì tún ti máa ṣe ìṣe lọ́kọláya. Èyí túmọ̀ sí pé reproduction occurs for decomposers. Decomposers reproduce during decay process. Àwọn ń jẹ nǹkan láti jẹ́ kó jẹrà ni, ṣùgbọ́n àwọn ò tún máa ṣe ìṣe lọ́kọláya láti mú ìṣẹ̀dá tuntun wáyé nígbà tí nǹkan tó papòdà bá ń jẹrà. A ti sọ̀rọ̀ nípa fragmentation àti catabolism. Lẹ́yìn èyí, òun wá ní nǹkan tó bá jẹrà tó ti pín sí wẹ́wẹ́ tán yóò wá di ilẹ̀dú. Mo sì kọ́kọ́ mú lẹ́bẹ̀ẹ́ bá ní o, wọ́n ó ṣàlàyé rẹ̀ gangan ní ara àwọn èèyàn tó máa ń ṣẹlẹ̀ fún ìṣẹ̀dá abẹ̀mí, àpẹẹrẹ èèyàn àbí ẹranko nígbà tí wọ́n bá papòdà. Ṣùgbọ́n a kọ́kọ́ fi ti àwọn ewéko wò ó. Tí ewéko bá ti jábọ́, igi ewúro tẹ́ ẹ gé òun, tí ewé ewúro jábọ́, tó bá ti jábọ́ sórí iyẹ̀pẹ̀, Àwọn kòkòrò bíi èèrà, bíi aláǹtakùn, aáyán àti earthworm tá a mọ̀ sí ekòló, wọ́n ó fà wọnú yèèpẹ̀. Tí wọ́n bá ti fà wọnú yèèpẹ̀ tán, àwọn kòkòrò àìfojúrí ó bẹ̀rẹ̀ sí ní jẹ, wọ́n ó gé sí wẹ́wẹ́. Tí wọ́n bá ti kọ́kọ́ gé sí wẹ́wẹ́ lórí òjorí, wọ́n ó tún wá túbọ̀ gé sí wẹ́wẹ́ ní èyí tó tún kéré ju orí òjorí lọ. Tí wọ́n bá ti gé sí wẹ́wẹ́ léyìí tó kéré ju orí òjorí lọ, ìgbà yìí òun ní ìjẹrà ó tó wáyé sí ewé ewúro àbí ewé gbúre. Tí ó bá ti wá jẹrà tán, òun ni yóò di tá à ń pè ní ìlẹ̀dú. Òun ni yóò di tá à ń pè ní ìlẹ̀dú. Tí ìṣẹ̀dá abẹ̀mí, pàápàá jùlọ ewéko, tó bá wá jẹrà débi pé ó padà di yèèpẹ̀ dúdú tá a mọ̀ sí ìlẹ̀dú, èyí là ń pè ní humification. Ìyípadà ìṣẹ̀dá abẹ̀mí tó ti papòdà sí ìlẹ̀dú, òun là ń pè ní humification. Humus òun ní ìlẹ̀dú. Wọ́n mú èèbó humification láti ara humus soil. Tí ìṣẹ̀dá abẹ̀mí bá papòdà tó túnbọ̀ wá pèsè ìlẹ̀dú fún yèèpẹ̀, òun ni à ń pè ní humification. Ẹ máa bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá. Tá a bá wá ní ká gbé ìjẹrà yìí wò, àwọn kòkòrò àìfojúrí oríṣiríṣi náà ni wọ́n ń kópa nínú ìjẹrà fún àwọn ewéko. Kòkòrò àìfojúrí bakitéríà wà lára wọn tí wọ́n pọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Kòkòrò àìfojúrí fungi, olú náà wà lára wọn. Kì í ṣe gbogbo ìran olú òun náà ni a lè fojú rí o. Ṣé ẹ sì rí àwọn kòkòrò àìfojúrí yìí, wọ́n ní agbára débi wípé wọ́n máa ń fẹ́ dúró kí nǹkan jẹrà ni kí àwọn lè bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Kódà àwọn náà máa ń ran ètò ìjẹrà lọ́wọ́. Ìdí nìyí tó jẹ́ pé tẹ́ ẹ bá gbé búrẹ́dì yín kalẹ̀ fún ọjọ́ bíi mẹ́ta mẹ́rin àbí ẹ fi ẹran sílẹ̀, yóò ti bẹ̀rẹ̀ sí ní bu. Àwọn kòkòrò àìfojúrí òun ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí, bacteria àti olú. Ká wá tún ṣe àgbéyẹ̀wò tí ó tún jẹ́ èyí tó gbòòrò fún ọ̀nà tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí bí ẹranko ń gbà jẹrà. Ẹ jẹ́ ká mú pẹ̀lú ewúrẹ́. Ká ní pé ọkọ̀ ó kọlu ewúrẹ́ kan ní ojú ọ̀nà, wọ́n wá wọ́ sí ẹ̀gbẹ́ títì. Tẹ́ ẹ bá kọ́kọ́ ṣàkíyèsí ewúrẹ́ òun ní ọjọ́ kìíní, kò sí ìyàtọ̀ tó máa dé bá. Ṣùgbọ́n ní àti ọjọ́ kejì lọ, láti àárọ̀ ọjọ́ kejì tí ewúrẹ́ ń bá ti bẹ̀rẹ̀ sí ní, tí àwọn ẹ̀jẹ̀ inú ewúrẹ́ ń bá ti bẹ̀rẹ̀ sí ní dì, àwọn kòkòrò àìfojúrí tí ń bẹ nínú rẹ̀ àti oje ayáṣẹ́, wọn ó ti gba ìdádúró. Ìdádúró ó ti dé bá wọn. Ohun tá a mọ̀ sí thermoregulation ni yóò fa ìdádúró fún wọn. Ohun tá à ń pè ní thermoregulation ni ìgbà tí ara tí ó yẹ kí ó máa bá ìgbà mu ò bá bá ìgbà mu mọ́. Ooru ara gbọ́dọ̀ máa bá ìgbà mu ni. Ooru ara gbọ́dọ̀ máa bá ooru agbègbè mu ni. Tẹ́ bá ti gbọ́ thermo, ẹ ti mọ̀ pé ooru ara nu. Ooru ni à ń pè ní thermoregulation. Ó sì jẹ́ àpẹẹrẹ agbára. Tí ooru ara tí ò bá ti bá ti agbègbè lọ bó ṣe yẹ kó bá lọ mọ́, èyí túmọ̀ sí pé ìpapòdà ti dé bá ìṣẹ̀dá abẹ̀mí nù. Bá a bá wà láyé, thermoregulation gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Tí thermoregulation ò bá ti ṣẹlẹ̀ mọ́, èyí túmọ̀ sí pé ìpapòdà ti dé. Àwọn oje tí ń bẹ nínú ara ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ẹ̀yà ara, wọ́n máa jẹ iṣu ara, wọ́n sì máa jẹ sẹ́ẹ̀lì ara. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ iṣu ara tí wọ́n ń jẹ sẹ́ẹ̀lì ara yìí, kò sí afẹ́fẹ́ nínú ara mọ́ tí a mọ̀ sí oxygen. Èyí yóò fa kí àwọn kòkòrò àìfojúrí tí wọn kì í lo afẹ́fẹ́ láti ṣẹ̀mí, anaerobic microorganism. Àwọn kòkòrò àìfojúrí tí wọn kì í lo afẹ́fẹ́ láti ṣẹ̀mí, wọ́n ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ara ewúrẹ́ tí ọkọ̀ pa yìí. Tí wọ́n bá sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àwọn ó wá máa pèsè gáàsì lọ́pọ̀lọpọ̀. Àwọn ò nílò gáàsì láti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, ṣùgbọ́n wọ́n máa ń pèsè gáàsì nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Anaerobic bacteria don't need gas, oxygen most especially, for metabolism. They grow and undergo anaerobic metabolism. Nígbà tí àwọn kòkòrò àìfojúrí tí wọ́n bá ń ṣe ẹ̀mí nínú ewúrẹ́ tí ọkọ̀ pa yìí láàárín ọjọ́ kìíní sí kejì, wọ́n ó wá bẹ̀rẹ̀ sí ní pèsè gáàsì nínú ewúrẹ́ tọ́kọ̀ pa yìí. Gáàsì yìí ni ó jẹ́ kí ewúrẹ́ yìí kó bẹ̀rẹ̀ sí ní wú téńté.
Bloating.
Ṣé rí i pé àmúlẹ́bẹ̀ẹ́bá ni gáàsì tí àwọn kòkòrò àìfojúrí tí wọ́n ń pèsè Nínú ewúrẹ́ tí ọkọ̀ pa yìí lẹ́yìn ọjọ́ kejì, òun ni wọ́n ó jẹ́ kí ewúrẹ́ yìí bẹ̀rẹ̀ sí ní wú téńté. Bí ṣe ń ṣẹlẹ̀ lára ewúrẹ́, òun náà ní ń ṣẹlẹ̀ lára àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn, pàápàá jùlọ èèyàn tí a gbé sínú ilẹ̀ nígbà tí wọ́n bá ti dàgbà dàgbà dògbó. Èyí túmọ̀ sí pé tí èèyàn náà bá dàgbà tí ó dògbó tí a sì bò wọ́n mọ́lẹ̀, ní tó ń ṣẹlẹ̀ sí ewúrẹ́ tí ọkọ̀ pa lẹ́gbẹ̀ẹ́ títì náà ní ń ṣẹlẹ̀ sí wọn. Ká wá máa mú un wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tí afẹ́fẹ́ gáàsì tí àwọn kòkòrò àìfojúrí tí wọ́n máa ń gbélé ayé wọn láì lo oxygen tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pèsè afẹ́fẹ́ nínú ewúrẹ́ tí ọkọ̀ pa yìí, tewúrẹ́ yìí ti wú téńté, tá a mọ̀ sí bloating, àwọ̀ tí ń bẹ lára ewúrẹ́ yìí ó bẹ̀rẹ̀ sí ní yàtọ̀. Àwọ̀ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ nítorí pé àwọn kòkòrò àìfojúrí yóò máa jẹ gbogbo iṣan ara àti sẹ́ẹ̀lì ara ni. Wọ́n ó sì máa gé àwọn èròjà ara rẹ̀ sí wẹ́wẹ́. Òórùn ó sì bẹ̀rẹ̀ sí ní yọ lára ewúrẹ́ tí ọkọ̀ pa sí ẹ̀gbẹ́ títì yìí. Èyí ni yóò jẹ́ kó bẹ́. Tí ewúrẹ́ yìí bá ti bẹ́ látàrí pé gáàsì ti pọ̀ jù nínú rẹ̀, òórùn ó wá gba ìta kan. Tí òórùn bá ti gba ìta kan, àwọn eṣinṣin àti àwọn ìṣẹ̀dá abẹ̀mí mìíràn, oríṣiríṣi àwọn ìṣẹ̀dá abẹ̀mí tó ń fò, wọn ó ti sọ fúnra wọn pé ìjẹ́ ti délẹ̀ o ọ̀rẹ́ mi. Ewúrẹ́ kan ni ọkọ̀ ti pa sẹ́gbẹ̀ẹ́ títì yìí, ó sì ti bẹ́. Ẹ jẹ́ ká lọ bẹ̀ wò. Àwọn ó wá bẹ̀ wò. Tí eṣin fún àpẹẹrẹ tó bá ti bà lé ibi tí ewúrẹ́ yìí bá ti bẹ́, ewúrẹ́ tó papòdà yìí, tí eṣin bá ti bà lé láàárín 24 hours tá a mọ̀ sí 24, láàárín wákàtí 24, eṣin yóò pọ̀ ìdin sí inú ewúrẹ́ tí ó ti papòdà yìí, tí mọ́tò gbá yìí, eṣin ó pọ̀ dín sí inú rẹ̀. Láàárín wákàtí 24 yìí, àwọn ìdin yìí, àwọn náà ó sì bẹ̀rẹ̀ sí ní pa ẹyin láti di eṣinṣin míì. Bí eṣin ó sì bẹ̀rẹ̀ sí ní kùn yànmù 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 nu. Ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Àgbéyẹ̀wò ọ̀nà tí àwọn ìṣẹ̀dá abẹ̀mí gbà jẹrà là ń sọ, tá a mọ̀ sí decomposition. Biology in Yorùbá Facebook. A wà lórí YouTube náà, ẹ lọ máa wò wá lórí YouTube. Biology in Yorùbá, Biology Yorùbá ní YouTube, Biology Yorùbá ní YouTube, Biology in Yorùbá ní Facebook. Àgbéyẹ̀wò ìjẹrà là ń ṣàlàyé lọ́wọ́. Nígbà tí àwọn kòkòrò àìfojúrí yìí àti àwọn ohun mìíràn bíi eṣinṣin tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jẹ ìṣẹ̀dá abẹ̀mí ewúrẹ́ tí mọ́tò pa sẹ́gbẹ̀ẹ́ kan yìí tán, irun rẹ̀ yóò re, yóò bọ́ sórí iyẹ̀pẹ̀. Àwọn oríṣiríṣi èròjà lára rẹ̀ ó gé sí wẹ́wẹ́. Àwọn ọlọ́bọ̀nbọ̀n tá a mọ̀ sí beetles, àwọn ìran ọlọ́bọ̀nbọ̀n, àwọn kainkain, èèrà àti àwọn kòkòrò mìíràn, àwọn náà ó jẹ tiwọn lára rẹ̀. Nígbà wọ́n bá jẹ ẹran rẹ̀, yóò wá kan eegun. Ìjẹrà, ìpele ìjẹrà tí yóò kàn nígbà tí àwọn kòkòrò àìfojúrí bá jẹ ìṣẹ̀dá abẹ̀mí tán, òun la mọ̀ sí skeletonization. Tí àwọn kòkòrò àìfojúrí bá jẹ ìṣẹ̀dá abẹ̀mí kan eegun, ìṣẹ̀dá abẹ̀mí tó ti papòdà, òun la mọ̀ sí skeletonization. Skeletonization. Ṣé ẹ wá rí àwọn kòkòrò àìfojúrí tí wọ́n máa ń gé ìṣẹ̀dá abẹ̀mí tó bá ti papòdà sí wẹ́wẹ́ tí wọ́n máa ń jẹ́ kó jẹrà yìí, wọn lè dáṣẹ́ ṣe. Torí pé tí ìṣẹ̀dá abẹ̀mí bá ti bẹ̀rẹ̀ sí ní jẹrà tó sì ti ń rùn ní agbègbè, Olódùmarè fún àwọn ìṣẹ̀dá abẹ̀mí yòókù tí wọ́n lágbára láti jẹ àwọn ìṣẹ̀dá abẹ̀mí yìí kó má bàa fa wàhálà sí agbègbè. Torí pé tí ìjẹrà ò bá ṣẹlẹ̀ ní ayé, kò sí nǹkan tí ń jẹ́ agbára, a ní róúnjẹ jẹ tí ìjẹrà ò bá ṣẹlẹ̀ o. Tí ò bá sí ìjẹrà lórílẹ̀ ayé, tí nǹkan ò bá máa jẹrà, tí ìpapòdà ò bá máa wáyé débi pé ìjẹrà ń ṣẹlẹ̀, kò ní sí nǹkan tá a mọ̀ sí oúnjẹ. Èyí túmọ̀ sí pé tí a bá ní àwò ìpapòdà, ó ṣe ayé láǹfààní ni. Kì í ṣe pé biology ò sọ fún wa pé àwọn èèyàn ń papòdà torí pé ẹ̀ṣẹ̀ wọn. Àwọn èèyàn àti ìṣẹ̀dá abẹ̀mí ní láti papòdà láti pèsè agbára fún orílẹ̀ ayé ni. Ohun tí biology sọ fún wa nìyẹn. Kì í ṣe wípé biology sọ fún wa wípé àwọn èèyàn ń papòdà torí pé ìjìyà ẹ̀ṣẹ̀ ni. Biology fi yé wa wípé àwọn èèyàn àti ìṣẹ̀dá abẹ̀mí yòókù ní láti papòdà láti máa pèsè agbára fún orílẹ̀ ayé ni. Death must happen to make energy transform and cycle around the earth.
Ìpapòdà ń pèsè agbára fún orílẹ̀ ayé ni. Ìpapòdà ń pèsè agbára fún orílẹ̀ ayé ni nínú biology o. Ẹ̀yin tí ẹ ní ìmọ̀ nípa ẹ̀sìn, ẹ mọ̀ sọ pé mò ń yí òfin kankan padà o. N tí ẹ̀sìn sọ nípa ìpapòdà ni pé ikú ni òpin èrè ẹ̀ṣẹ̀. Sàámú, o ní ìmọ̀ nípa ẹ̀sìn dáadáa.
Yeah, right.
Ẹ̀hẹ́n. So ohun tí ẹ̀sìn wí ni pé òpin ikú ni èrè ẹ̀ṣẹ̀, òun sì ni òpin gbogbo ìṣẹ̀dá abẹ̀mí. Ṣùgbọ́n tí biology sọ fún wa ni pé ikú àbí ìpapòdà ní láti máa wáyé kí agbára lè mọ yípo káàkiri ayé. Tí ìpapòdà ò bá wáyé, tí ìjẹrà ò sì wáyé, ìyípo agbára ò ní sí. Kí wá ní ipa tí igún ń kó níbẹ̀? Àwọn Yorùbá ní a kì í jẹ igún, a kì í pa igún, a sì kì í fi igún bọ orí. Kí nìdí tí a fi jẹgún? Kí nìdí tí a fi pagún? Kí nìdí tí a fi fi igún bọrí? Ìdí tí a fi jẹ igún ni pé ní ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n máa ń bá wa dín kí ìdọ̀tí ó má bá wà ní orílẹ̀ ayé kù. Àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n máa ń kó ìdọ̀tí jágbajàgba ìjẹrà àwọn ìṣẹ̀dá abẹ̀mí kúrò lórílẹ̀ ayé, igún jẹ́ ọ̀kan lára wọn. Tí ìṣẹ̀dá abẹ̀mí bá kú, fún àpẹẹrẹ irú ewúrẹ́ tí mo ní ọkọ̀ pa sẹ́gbẹ̀ẹ́ títì tí ó sì jẹrà, tí kò bá rí igún tí yóò jẹ òkùtù rẹ̀ àbí tí kò rí àwọn èèyàn tí wọ́n ó gbé òkùtù rẹ̀ sí ibi tí ó yẹ, ó lè fa àrùn sí agbègbè. Kí ìjẹrà ó má bá wá fa àrùn sí agbègbè àti orílẹ̀ ayé, ìdí tí a fi ní igún nù. Igún ni ó máa ń ṣe iṣẹ́ kólẹ̀kódọ̀tí káàkiri orílẹ̀ ayé. Gbogbo ìṣẹ̀dá abẹ̀mí tó bá ti kú tí wọ́n papòdà, kódà ìṣẹ̀dá abẹ̀mí èèyàn tí a bò mọ́lẹ̀, igún ó débẹ̀, yóò padà bá wa kó ìdọ̀tí ń kúrò lórílẹ̀ ayé ni, òun ó fi ṣe ara rìndìn. Èyí túmọ̀ sí pé bí igún àti ẹyẹ tí wọ́n máa ń pè ní àkàlà bí wọ́n ṣe wà wọn nínú àṣà Yorùbá, wọ́n bẹ̀rù wọn púpọ̀. Ẹyẹ abàmì ni a sì mọ̀ wọ́n sí. Ṣùgbọ́n kólẹ̀ kó ìdọ̀tí ayé òní biology pè wọ́n. Àwọn ni wọ́n máa ń bá wa dènà kí àjàkálẹ̀ àrùn má bàa ṣẹlẹ̀ lórílẹ̀ ayé látàrí ìjẹra àwọn ìṣẹ̀dá abẹ̀mí. Adẹ́dàá dá ìfun igún léyìí tó jẹ́ pé ó lágbára láti jẹ gbogbo ìdọ̀tí tí ń bẹ lórílẹ̀ ayé. Kódà ìṣẹ̀dá abẹ̀mí tí àrùn pa, èèyàn tí àrùn tó burú jáì pa, tí igún bá gbé eegun rẹ̀ jẹ tó jẹ ẹran rẹ̀, àrùn kankan ò ní ṣe igún. Torí pé í máa jẹun tí ò da láti fi sara rìndìn ni. A ṣàlàyé rẹ̀ padà níjọ́ mẹ́jọ torí àsìkò ti pè wá lẹ́jọ́. Ibi tí a fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí lónìí, òun náà ni a ti mú tó bá di jọ́ mẹ́jọ. Orí ẹyẹ igún, òun náà ni a ti parí àlàyé wa lónìí. Kí ni ó jẹ́ kí igún lágbára láti jẹ àwọn ohun tó ń jẹrà? Kí ló fún igún lágbára láti jẹ òbu? Kí ló fún lágbára kólẹ̀kódọ̀tí lórílẹ̀ ayé tí nǹkan kan ò dẹ̀ kí ń ṣe òun? Ẹ gbọ́ wa lákọ̀tún níjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba Olódùmarè lórí ètò Biology ní Yorùbá. Àsìkò ti pè wá lẹ́jọ́, a ní láti fún àwọn èèyàn wa yòókù láàyè láti ṣètò. Ẹ̀yin náà wá darapọ̀ mọ́ wa ní orí ètò yìí, ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí àbí kẹ́ wá polówó ọjà yín kí a tún lè mọ tẹ̀síwájú sí i, kẹ́ lè mọ gbádùn wa lọ síwájú sí i. 08058469573, òun náà ní ẹ fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp, àbí tẹ́ bá fẹ́ pè wá lẹ́yìn ètò láti kẹ́kọ̀ọ́ sí i. Ẹ̀yin náà sì lè dá wa lẹ́kọ̀ọ́ o. Akẹ́kọ̀ọ́ ni gbogbo wa, kò sólùkọ́ àgbà ń bì kankan o. Èmi Moshood ń kẹ́kọ̀ọ́ sí ni, Samuel náà ń kẹ́kọ̀ọ́ sí ni o. 08058469573, òun náà ní WhatsApp number wa àti call 08058469573 láti polówó ọjà àti láti bá wa sọ̀rọ̀. Òun náà ní WhatsApp group number wa, 08058469573. Ẹ lọ máa follow Biology in Yorùbá ní Facebook, ẹ like page wa Biology in Yorùbá, kẹ́ ẹ dẹ̀ follow wa ní YouTube, Biology Yorùbá ní YouTube, Biology Yorùbá ní YouTube, Facebook Biology in Yorùbá. Moshood Habib Abiola lórúkọ tèmi tí mò ń dágbére pé ìpàdé wa bí oyin. Samuel Ajayi náà ń dágbére. Tinú Adé Atọ́yọ̀sóyè lólóòtú ètò yìí. Aisha Àtọ́ládẹ́jọ, Omíyalé Ṣekoni àti Barakat, mo kí yín dáadáa gbogbo ẹ̀yin tájọ wà nù yàrá àgbóhùnsáfẹ́fẹ́. Ìpàdé wa bí oyin o, ó dìgbà. Thank you.